Àǹtí Ṣeun, mo ṣáà ń gbọ́ téèyàn kan ń wu ẹkún tó ń sunkún. Ẹ má gbàgbé nígbà tó ti bẹ̀rẹ̀ rìkíṣí wọn, tẹ́mi ti fohùn lẹ̀ tí mo ti wọ lọ síta. Báńkólì ni mo jókòó sí, wọn ò sì wọlé wá bá wọn mọ́. Gbogbo nǹkan tí wọ́n ń ṣe kò kàn mí. Wọ́n jẹun tán, àbúrò ẹ̀ tó lóyún wà ń bẹ́ẹ̀. Wọ́n jẹun tán, mo rí pé gbogbo ẹ̀ ti pa lọ́lọ́, everybody ti lọ sùn. Èmi náà wọlé, mo rí pé wọ́n tilẹ̀kùn lé, mo wọlé. Mo wọ ilé tán, mo wọ inú yàrá mi lọ. Mo ṣáà gbọ́ téèyàn kan ń wu ẹkún ní inú bedroom. Ìgbà tí mo ṣílẹ̀kùn, ọkọ mi ni mo bá. Fẹ́mi, kí ló ṣẹlẹ̀? Ẹ̀ ń sunkún ni. Ó ṣe rí mi. Ó ní ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, tí máa ń sunkún kọ́. Ẹ má bínú o. Kí n bọ́ síta. Bóyá fà mí lọ́wọ́ nìyẹn. Ó wá ní, how long mo fẹ́ pa ẹ́ lẹ́kún inú dà? Ó bẹ̀rẹ̀ sí ń sunkún, èmi náà ń sunkún. Ó ń sunkún, èmi náà ń sunkún. Ó kúrò ní bedroom tó jókòó sí. Ó ti wẹ̀ tán o. Ìhòòhò ni mo bá o. Ó wọlé sínú yàrá padà. Àwa jọ ń sọ̀rọ̀. Ó ní, ìyàwó mi, how long ni mo fẹ́ pa ẹ́ lẹ́kún dà? Ẹkún kọ̀rọ̀ dà. Ó ní ẹ̀rù ń bà mí. Mo ní ẹ̀rù kí ló ń bà ẹ́? Ó ní ká má kú àkúrun ni. Mo ní Ọlọ́run ò ní jẹ́ ká kú àkúrun. Èmi máa fi inú mi ṣoyún, mo dẹ̀ máa fi ẹ̀yìn mi gbọ́mọ pọ̀n fún ẹ. Nínú ilé ẹ̀yin náà ni. Ó ní, ó wojú mi. Ó ní, do you still love me? Ó ní yes, 100. Títí ayé mi ni màá fi nífẹ̀ẹ́. Títí tí màá fi kú ni màá fi nífẹ̀ẹ́. Fẹ́mi, is there anything tó yẹ kí n mọ̀ tí mi ò mọ̀? Ó ní nǹkan tó yẹ kí n mọ̀ pọ̀ tí mi ò mọ̀. Ó ní àmọ́ torí pé mo jẹ́ obìnrin tóun ò lè sọ fún mi, tóun pass through. Mo ní kó sọ fún mi. Ibi tá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́, mo ti gbọ́ tẹ́nìkan kanlẹ̀kùn lẹ́nu ọ̀nà wa. Bí ẹni pé ẹni yẹn wà lẹ́gbẹ̀ẹ́ ibì kan tó ń gbọ́ nǹkan tá à ń sọ ni. Bó ṣe kanlẹ̀kùn, Fẹ́mi ní ta nìyẹn? Mummy ẹ̀ dáhùn pé àwọn ni o. Ó wojú mi. Ó ní mummy, kí lẹ fẹ́? Wọ́n láwọn fẹ́ rí. Ó mú jàlábíà kan tó wà ní, tó máa ń wọ̀ sùn bí white, tó wà níbi ìgbèrí. A máa ń ka báyìí ní tó bá ti bọ̀, a máa ka, a máa gbé pillow lé lórí. Ó gbé pillow kúrò ńbẹ̀, ó mú aṣọ yẹn, ó wọ̀ sọ́rùn. Ó lóun ń bọ̀. Ó lọ. Nígbà tí Fẹ́mi máa wọlé padà, ó ti di ẹ̀dá tuntun míì. Mo ní ṣé kò wá sí? Ṣé kò sí nǹkan? Ṣé mummy wà okay? Ó ní kí ló ń sọ fún mi pé ó sí? Ohùn ẹ̀ change. Ó ṣe bí akọni. Ah! Ìyá ọkọ mi pè é wípé ṣé bí akọni ni o? Èèyàn kò ń ṣe gẹ̀rẹ́gẹ̀rẹ́ fóbìnrin, kìíní kan fóbìnrin, wọ́n ti kì í lọ́rọ̀. Ìgbà tó náà máa dé, ó ṣe bí akọni fún mi. Fẹ́mi, ṣé bí wọ́n tó sọ̀rọ̀ tán nísìnyìí? Má bínú o. Bá bọ́ sórí bẹ́ẹ̀dì. Ẹkún tèmi àsúnnú ni, ìṣẹ́kùn ta. Torí tí n bá sún síta, ó lè sọ pé ariwo mi ń disturb òun. Ah, ẹrù ẹkún ẹ̀ ń disturb mi, kó mú pillow, kó jáde. Kó lọ sùn ní sitting room. Mi dẹ̀ fẹ́ fòòró ọkọ mi. Bá sunkún mi sínú. Ìgbà tílẹ̀ mọ́, àbúrò ọkọ mi tíyàwó ẹ̀ fẹ́ ra ṣọ́ọ̀bù dé. A ṣe calculation. Wọ́n fún mi lówó. Mo ní kí wọ́n send sí account ọkọ mi. Ó ní ó dàbí pé orí ẹ̀ máa ń dàrú. Ó ṣe máa send sí account mi. Ṣé ó kọ́ ní ṣọ́ọ̀bù ni? Mo ní ṣé bó ló dá mi lókòwò? Ó dẹ̀ ní mi ì ṣe business mọ́. Ní kó send ẹ̀ sí account ẹ̀. Àǹtí Ṣeun, wọ́n send ẹ̀ sí account ọkọ mi. Mi wá lọ ibi iṣẹ́ mọ́. Àbúrò ẹ̀ tó lóyún wà nínú ilé. Ìyá ọkọ mi náà wà ńbẹ̀. Ọmọ mẹ́ta tí yẹn kó wá náà wà ńbẹ̀. Àti tọ́jú àwọn ọmọ yẹn ò ní mí lára. Torí mo like ọmọ wẹ́wẹ́ náà. Àwa ń bá rí àníyàn lọ. Àǹtí Ṣeun, èébú làárọ̀.
Èébú lọ́sàn-án, èébú lálẹ́. Ní ọ̀pọ̀ ìgbà tí n bá dáná oúnjẹ tán, mi ò ní lè jẹ. Bẹ́ẹ̀ ni. Ó wá ní ọjọ́ kan, mo ti dáná tán, mo ti serve wa ní dining. Àbúrò ẹ̀ wà níbi tó jókòó sí lórí chair. Ó ní kí n bóun gbóúnjẹ mi wá. Mo ní kí n dìde kí n lọ gbóúnjẹ fún un. Torí tí màá gbé fún ẹjọ́ la máa máa rò. Mi dẹ̀ fẹ́ rojọ́ mọ́. Ọkọ mi fà mí lọ́wọ́. Ó ní kí n má lọ. Ó ní kí n jókòó. Ó ní Bímbọ́, tó bá fẹ́ jẹun, wá gbóúnjẹ ẹ̀. Ó ní kí wọ́n gbóúnjẹ mi àbí? Kí wọ́n gbóúnjẹ mi àbí? Kò sí wàhálà ńbẹ̀. Ó dìde, ó gbóúnjẹ. Nígbà tó gbóúnjẹ, ó jẹun, ó jẹun tán, ó kó àwọn ọmọ ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ó ní kí wọ́n máa bọ̀, ó wọṣọ fún wọn. Ó ní màámi, mò ń lọlé. Ìyá ẹ̀ ní òun lọlé bíi ti báwo? Òun lọlé ní time yìí. Kí ló ṣẹlẹ̀? Ó ní mò ń lọlé, mò ń lọlé ọkọ mi, mò ń lọlé ọkọ mi, wàhálà yìí ti pọ̀jù, mò ń lọlé ọkọ mi. Wàhálà wo ló pọ̀jù? Pé kó wá gbóúnjẹ ni wàhálà pọ̀. Ìyá ẹ̀ ní ayọ̀ ayọ̀ ẹ ti pọ̀jù o. Kí ló dé? Kí ló dé tó gbó yẹn? Àṣé nǹkan tí wọ́n sọ ni wípé tó bá ti bímọ tán, kó gbọ́mọ fún mi. Nígbà tó ṣe scan, wọ́n ní ìbejì ló wà níbẹ̀. So a wá gbé ọmọ kan fún mi. A ṣe ní òkú òru. Torí ẹ̀ lọkọ mi ṣe ní kí n má lọ ṣọ́ọ̀bù mọ́. Wọ́n ti mọ̀ pé mi ò ní gbà tí wọ́n bá sọ direct fún mi. Ìyá mọ̀, ẹni tó lóyún náà mọ̀, èmi ò mọ̀, ọkọ mi mọ̀. Ó bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ nìyẹn. Ṣé bí ẹni máa máa gbọ́mọ fún ni? Kíní kan, ìgbà kan, ọkọ òun tó yẹ kó lọ síbi tó lọ yẹn, òun ní kó lọ, òun ní kó ṣe kíní kan. Ẹ fẹ́ gbọ́mọ fún ta ni? Fún mi. Ṣé ọkọ wọn ò ní mọ̀ pé àwọn ìbejì náà bí ni? Kíní kan, wọ́n ní wọ́n ti parí gbogbo ẹ̀, wọ́n ti yanjú gbogbo ẹ̀. Ìgbà tó pẹ́ díẹ̀, gbogbo wọn ṣàkẹnu bò mí. Ọkọ mi dìde, ọkọ mi wọlé lọ, kò sọ nǹkan kan. Àǹtí Ṣeun, ọkọ mi ò sọ anything. Ó wá di ọjọ́ kan. Àwọn àǹtí náà tó gbé wàhálà wọn dé náà ni. Mo wá ń sunkún. Ọkọ mi wá wọlé, ó bá mi lórí iṣẹ́ tí mò ń sunkún. Táǹtí ń nù mí lọ́rọ̀ burúkú. Bẹ́ẹ̀ ni àwọn náà nù mí lọ́rọ̀ burúkú. Ẹni kò fi ọkọ díẹ̀ nídìí o, wọ́n tó ti gbórí ẹ̀ wá o, tó ṣe kíní kan wá o. Ọkọ mi ṣe pariwo mọ́ wọn nìyẹn àti ìyá àtàbúrò ẹ̀. Kí ló dé gan-an? Enough is enough. Ṣé ẹ fẹ́ pa ni? Ah ah. Ẹni kò mọ̀ kò mọ̀, I don't like this. This is prison. Prison lèmi gan wà nù ilé mi. Ọkọ mi ló ń sọ bẹ́ẹ̀ o. Èmi gan wà nù prison nù ilé mi. Ìgbà tó fẹ́ gbọ́mọ fún mi ń kọ́ láti inú ilé ọkọ ẹ̀ wá sí ibẹ̀. See what you are doing. Ẹ́ ó dáná oúnjẹ fún ẹ, ó ṣe everything fún ẹ, ó bẹ̀ tójú àwọn ọmọ ẹ, kí ló tó fẹ́ kó ṣe fún ẹ? Ṣé mi fọkọ ẹ lówó ni? Ibi tó kọ ẹ lọ, ṣé mi fún lówó lọ ni? Ah, ó ṣètò wá tó gẹ́. Àsìkò tí wá tó báyìí tá a máa túṣu dé ìsàlẹ̀ kòkò, tá a máa sọ gbogbo nǹkan tó wà ń di ẹ̀. Kí ló wà ń di ẹ̀? Ń bọ̀ last part náà.